Ayé fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Gbangba gbangba, jàràjàrà. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wà. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wà.
Bàbá bọ́pẹ́ mi wá ó wà láàyè. Bàbá bọ́pẹ́ mi wá ó wà láàyè o. Ogún mi kò lè yọ o. Ogún mi kò lè yọ o. Bàbá,
Bàbá gbọ́pẹ́ mi bá mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi bá mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, màá fòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kókìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, màá fòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kókìkí rẹ̀.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè Bàbá mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọ̀nà tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kí sí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀.
Bàbá bàbá, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Bàbá bàbá, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Ẹ̀jọ̀ táyé pé ń lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ̀jọ̀ táyé pé ń lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ń lọ.
Ẹ̀jọ̀ táyé pé ń lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ̀jọ̀ táyé pé ń lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ń lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run alágbára ní ayé àti ní ọ̀run, àtàlágbára lórí ohun gbogbo, ìwọ aláṣẹ lórí ohun gbogbo, agbanilágbàtàn fún gbígbà tó gba ayé mi lágbàtàn, Fún gbogbo títóbi agbára rẹ, èyí tó fi ṣe tèmi ní rere nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá alágbára ní ayé àti ní ọ̀run, alágbára lórí ohun gbogbo, aláṣẹ lórí ohun gbogbo, fún gbogbo agbára tó fi jọ́lọ́run, fún títóbi rẹ ní gbogbo ọ̀nà, èyí tí ò fi dàbí láì tó fi ṣe tèmi ní àṣepé ní rere ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, mo gbórúkọ rẹ ga o. Atóbi jù, mo yìn ọ́ lógo. Atóbi jù, mo fọpẹ́ àtọgbọ́lá fún ọ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, Ọlọ́run ọ̀gá ògo, èmi àìlè mọ́bẹ̀rù, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi àìlè mi bàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju orin tí òkú lọ, kò mọ̀ tó láti fi yìn ọ́, kò tó láti fi san oore rẹ. Ayérayé, o ṣé o, ológo jùlọ, o ṣé o, olóore ọ̀fẹ́, o ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin, o ṣé o. Èmi nínú èmi ni gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Kí lèmi bá fi san oore rẹ Bàbá? Àní mo wá, èmi ò mọ̀ rí. Àní kí lèmi bá fi san oore rẹ Ẹlẹ́dàá? Àní mo wá, èmi ò mọ̀ rí. Ohun kan tí mo ní sọ náà ni wípé kí ni o? Ògo ní fún orúkọ rẹ ayérayé, ògo ní fún orúkọ rẹ ẹlẹ́rù ya, ògo ní fún orúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ lógo, mo sọ wípé o ṣé. Àní a gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, Matthew orí 19, ẹsẹ̀ 16 dé 22, ìyẹn Matthew 19, ẹsẹ̀ 16 dé 22 rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Sì kíyèsí, ẹnìkan tọ̀ wá, ó sì wí fún un pé, Olùkọ́ni rere, ohun rere kí ni èmi yóò ṣe kí èmi kí ó lè ní ìyè àìnípẹ̀kun? Ó sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí, bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ṣùgbọ́n bí ìwọ bá fẹ́, tí ìwọ bá fẹ́ wọ ibi ìyè, pa òfin mọ́. Ó bi í léèrè pé, èwo? Jésù wí fún un pé, ìwọ kò gbọdọ̀ pànìyàn, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, àti kí ìwọ fẹ́ aládùúgbò rẹ bí ara rẹ. Ọmọdékùnrin náà wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí ni mo ti pa mọ́ láti ìgbà èwe mi wá. Kí ni ó kù mí kù? Jésù wí fún un pé, bí ìwọ bá fẹ́ pé, lọ ta ohun tí o ní, kí o sì fi tọrẹ fún àwọn tálákà. Ìwọ ó sì ní ìṣúra ní ọ̀run. Sì wá, kí o máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ọmọdékùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà, ó jáde lọ pẹ̀lú ìbìnújẹ́, nítorí tí ó ní ọrọ̀ púpọ̀. Amen. Nígbà tí ọmọdékùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ wípé kí ni? Lọ ta ohun gbogbo tí o ní pátápátá, kó fi fún àwọn tálíkà, ìyẹn àwọn tí wọ́n ń ṣaláìní, kó pín fún gbogbo wọn pátápátá láì kù ẹyọ kan. A kọ wípé kí ni? Inú rẹ̀ bàjẹ́, ó bínú jáde kúrò níwájú Jésù Kristi. Kí ló dé tí inú rẹ̀ fi bàjẹ́? Inú rẹ̀ bàjẹ́ nítorí wípé kí ni? Ó wò wípé ohun gbogbo tóun ní, òun lòun mọ bó lòun ṣe jìyà, bó lòun ṣe ṣiṣẹ́, bó lòun ṣe la, bó kí ni àwọn nǹkan tóun là kọjá tóun fi kó gbogbo nǹkan wọ̀nyí jọ. Òun wá dìde lẹ́ẹ̀kan náà, òun wá kó gbogbo ẹ̀, òun ta, òun wá lọ mọ pín owó rẹ̀ fún àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n jẹ́ aláìní. Òun wá padà di aláìní.
Ìsọ pé nígbà tó bá ta gbogbo tí ó ní tó pín fún àwọn aláìní, nítorí wípé ó fẹ́ máa tọ̀ Jésù lẹ́yìn, ó sì mọ̀ pé ẹni tó kóun lè máa tọ̀ Jésù, òun gbọ́dọ̀ di aláìní, ẹni tí ò ní ní nǹkan kan, èyí tí kò sì rí bẹ́ẹ̀. Amen.
Amen.
Láti gba ẹ̀tọ́ rẹ padà, láti gba ògo rẹ padà, láti gba ìpín rẹ padà, láti gba gbogbo tí ń ṣe ire rẹ àti gbogbo tá a ṣe jí lọ nínú ayé rẹ padà gẹ́gẹ́ bí ohun rere pátápátá, o ní láti yọ̀ǹda àwọn nǹkan kan nínú ayé tó wà nínú ayé rẹ fún àwọn kan. O ní láti jẹ́ ẹni tí ó ń ṣe ohun tí ó wu Ọlọ́run. O ní láti jẹ́ ẹni tí yẹ pé kí ni kò ní sí ohun kan tó wà fún ọ láti ṣe gẹ́gẹ́ bí ìbéèrè ohun tó lọ́n bá béèrè lọ́wọ́ rẹ láti ṣe, àbí tí Jésù bá béèrè lọ́wọ́ rẹ ní àti ṣe. Amen. Arákùnrin ó bẹ̀rẹ̀ rere ní bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ níbi láti bí ẹsẹ̀ 16 lọ. Ẹ gbọ́ tá a sọ nípa rẹ̀. Sì kíyèsí, ẹnìkan tọ̀ wá, ó sì wí fún un pé, olùkọ́ni rere, ohun rere kí ni kí èmi ṣe kí èmi lè ní ìyè àìnípẹ̀kun? Ó bẹ̀rẹ̀ dáadáa. Ẹni pé kí ni ó ń béèrè ìtọ́ni, ìkọ́ni, ìdarí láti pé kóun ó lè ní àṣírí ayọ̀, kóun ó lè dé, kóun ó lè jẹ́ ẹni tí ó gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, kóun ó lè jẹ́ alábùkún fún nítòótọ́ ní ìjọba Ọlọ́run. Ìbéèrè tó dáa ni. So ìdí sọ pé mi àti ẹ̀yin náà wípé ní ojoojúmọ́ a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń béèrè fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí Ọlọ́run nínú gbogbo tí a bá ń ṣe. A gbọ́dọ̀ mọ fi gbogbo wa béèrè ní ojoojúmọ́ wípé Ọlọ́run, kí ni tó kù mí kù láti ṣe? Ìgbésẹ̀ ló kù mí kù láti gbé? Ibo ni ó kù mí kù láti rìn sí? Àti pé kí ni ibo mo tún gbọ́dọ̀ yà sí? Kọ́ mi, tọ́ mi, sí mi níyè sí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí arákùnrin ṣe ṣe, a rí i pé ó bẹ̀rẹ̀ dáadáa. Ṣùgbọ́n nínú dáhùn Jésù Kristi, ohun àkọ́kọ́ tó kọ́ fi dáhùn ni wípé, kí ló dé tó fi pè mí ní ẹni rere? Eléyìí bí tá à ń lọ́kọ̀ nìyẹn. Ẹni rere kan kò sí bí kò sí Ọlọ́run. Mo kàn lè fi kún ní lérèfé wípé kí ni o gbọ́dọ̀ mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run ẹni rere kan kò sí. So láti rí ògo rẹ gbà padà, má fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ènìyàn, ṣùgbọ́n fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run. Má wá ìdarí, ìtọ́ni àti ìkọ́ni ènìyàn, ṣùgbọ́n má wá ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Nítorí pé Ọlọ́run nìkan ṣoṣo lẹ́ni rere tí máa ń tọ́ni sọ́nà ní òtítọ́ àti ní òdodo, tí máa ń fi ní mọ̀nà ní òtítọ́ àti ní òdodo, tí èèyàn fi ṣìnà. Tó bá fẹ́ rí ẹ̀tọ́ rẹ, ògo rẹ, ìpín rẹ àti gbogbo tá a ti jí lọ nínú ayé rẹ gbà padà, tó bá fẹ́ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo tí ń ṣe májẹ̀mú òkùnkùn àti Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo, láti lè gba ẹ̀tọ́ àti ìpín rẹ padà, ẹnìkan ṣoṣo tó lè gbẹ́kẹ̀lé láti mọ képe lá fún ìtọ́ni, fún ìdarí, fún ìfinimọ̀nà, òun náà ní ta ni o? Ọlọ́run. Táì pé tí ènìyàn bá ní, ó ti sọnù tipẹ́tipẹ́. Èyí ti ṣèmi náà rí, tó jẹ́ pé kí ni mò ń finú tán àwọn ènìyàn tí mo ń sọ gbogbo ìrìn àjò mi fáwọn èèyàn nígbà tí mo ń wọ́nà àbáyọ láti rówó láti fi ra irinṣẹ́, tí mo wò wípé àti mo bá sọ àwọn ènìyàn dandan wọ́n gbárùkù tì mí. Àgàgà nígbà tí mo ṣe ti ṣe kí ni tí mo tún jàjà bò débi pé mo kúrò lábẹ́ àwọn tí mo kúrò láti kí ni freedom yìí ṣe freedom o, nítorí pé ta ló ṣe freedom fún mi. So mo á bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn èèyàn káàkiri láti lè rówó kí n fi rówó tó jọ láti fi ra irinṣẹ́. Àwọn tí mo ń lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn láti fi rówó rí jọ, wọ́n yàn mí jẹ. Ènìyàn ni wọ́n lọ bá wípé ẹ wá gbèjà mi jà, ẹ jẹ́ kẹ́nìkan mọ̀ pé mo ní ènìyàn. Àwọn tí mo lọ bá wípé kí wọ́n lè sọ, kí wọ́n lè jẹ́ kẹ́nìkan mọ̀ pé mo ní ènìyàn, kí wọ́n bá yàn mí jẹ mọ́. Táwọn bá tún lọ sọ́dọ̀ tọ̀, wọ́n tún lọ dákún sọ̀rọ̀ ayé mi lọ́dún tọ̀ débi wípé ẹni yẹn, ìgbà tí mo lọ fẹjọ́ mi, tí mo lọ fẹjọ́ rẹ̀ sùn yẹn, tí mo lọ kí sẹ́yìn láti wá yàn mí jẹ, táwọn yẹn bá ti wá, tí wọ́n bá lọ tán, ìgbà yẹn ni wàhálà wà tó wá pọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ, nítorí pé ènìyàn ni wọ́n. Èmi ò bínú sí wọn torí pé wọn ò ṣìkà, bí kò sí pé wọ́n ṣe mí lóore ni. Gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, Ọlọ́run fi sí mi níyè láti jẹ́ kí n mọ irú ẹni tá à ń pè ní ènìyàn. So nípasẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ni Ọlọ́run ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí mo fi mọ̀ tá à ń pè ní ènìyàn. Lónìí, tá a bá sọ pé kí n máa sọ nípa ènìyàn, mo lè díjú tí sì máa sọ nípa tí ń jẹ́ ènìyàn láti àárọ̀ títí di ọ̀la 10 tí sì ní ṣe àṣìṣe kankan. Tẹ́ bá sì lọ wádìí, ẹ ti rí i pé lóòótọ́ àti lódodo, ní tá à ń pè lénìyàn, òun náà lélẹ́yìí. Amen.
Amen.
So Jésù jẹ́ kó di mímọ̀ fún mi pé lẹ́yìn Ọlọ́run ẹni rere kan kò sí. Ó fẹ́ gba ẹ̀tọ́ rẹ padà, ó fẹ́ gba ògo rẹ padà, ó fẹ́ gba ìpín rẹ padà, má wá ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí lọ́dọ̀ ènìyàn. Ẹni yòówù kó wù kó jẹ́, Má fọkàn tán wòlíì, pásítọ̀, rẹ́fẹ̀ẹ́nì, àfa, ìmáàmù kiri kankan. Ènìyàn ni wọ́n. Nígbà tó bá jẹ́ pé pásítọ̀, wòlíì, ìmáàmù, àfa, gbogbo wọ̀nyí, ò gbọ́dọ̀ fọkàn tán wọn, ò gbọ́dọ̀ fọkàn tán wọn, ò gbọ́dọ̀ fi gbẹ̀kẹ́lé rẹ sínú wọn láti mọ wá ìtọ́nà àbáyọ láti lè gba ẹ̀tọ́ àti ìpín rẹ padà. Kì í ṣe babaláwo, oníṣègùn, onífá, àní àwọn abọlẹ̀, àwọn onírúurú, àwọn olóòṣà yẹn lọ́wọ́ àlọ́ fọkàn tán. No, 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 no. Títí wọn gánà tún burú. Èyí sọ pé àwọn pásítọ̀ ọ̀dà, èyí sọ pé àwọn wòlíì ọ̀dà, èyí sọ pé àwọn rẹ́fẹ̀nì ọ̀dà, èyí sọ pé àwọn ìmáàmù, àfa àwọn ọ̀dà. No. Ṣùgbọ́n ọkọ tí mo fẹ́ kọ̀ mọ́ ni wípé kí ni ènìyàn ni àwọn náà ń ṣe. Ètò bá fi lè mú tí Jésù bá lè sọ wípé ẹni rere kan kò sí, má sì pè mí ní ẹni rere, wá sọ fún mi nínú àwọn wọ̀nyí, ta ló wá lè pera rẹ̀ ní ẹni rere? So Ọlọ́run nìkan ṣoṣo ní ẹni rere, tó túmọ̀ sí pé òun nìkan ló yẹ láti gbẹ́kẹ̀, láti gbára lé, láti mọ wá ọ̀nà àbáyọ ní ọ̀dọ̀ rẹ̀ tí ó sì tọ́ sọ́nà tọ́tọ́ àti tọ́nà tí ó yẹ. Amen. So fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú Ọlọ́run, ó rí wípé yóò tọ́, yóò kọ́, yóò sì sọ fún ọ kí ni tó yẹ kó ṣe tó bá béèrè lọ́wọ́ rẹ̀ láti lè gba bó ti ń ṣe ẹ̀tọ́ rẹ̀ àti ògo àti ìpín rẹ̀ padà. Òmíràn tó tún dàbí rẹ̀, Jésù wá sọ fún un wípé ìwọ sá ti mọ àwọn òfin, lọ pa gbogbo àwọn òfin yìí mọ́. Jọ ní èwo nínú àwọn òfin? Èyí tó túmọ̀ sí wípé kí ni àwọn òfin pé oríṣiríṣi. Òfin àtọ̀dọ̀ Ọlọ́run wà, òfin àtọ̀dọ̀ ènìyàn wà, òfin àti Sátánì wà, àti onírúurú. Nígbà tó sọ fún ni pé nípa òfin Ọlọ́run, Jésù wá ń ka gbogbo ẹ̀ fún lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni ọmọkùnrin yẹn sọ? Ó ní táìpé tẹ́lẹ̀ ń bá ní látìgbà tóun ti wà ní kékeré àti fi hàn òun, àgbà tá a ti fi hàn òun, òun ti pa gbogbo àwọn òfin wọ̀nyí mọ́, kò sí ọ̀kankan tó kù lẹ́yìn tó wọn pa mọ́. Jésù sọ fún wípé òwí rẹ̀, nítorí pé kí ni òtítọ́ ni wọ́n pa gbogbo òfin mọ́, ṣùgbọ́n ohun kan tó kù ọ̀kù òun náà ní kí ni lọ ta gbogbo tí o ní pátápátá. Lọ sí kí ni? Lọ ta ohun gbogbo tí o ní pátápátá. Ẹ̀yà lọ pín fún àwọn tí wọ́n jẹ́ aláìní, lọ pín fún àwọn tálíkà, lọ pín fún àwọn tí wọ́n ń sọ́fà tí ìyà jẹ tara ni. Tó bá ti wá sílé ìtàn, ọ̀yá padà wá, wá mọ̀ tọ̀ mí lẹ́yìn, ó sì dá lábùkù fún, ó jẹ́ ní ìgbàlà ní ìkẹyìn. So tó o sóra rẹ jọ sí ọ̀run níbi tó ti sí kòkòrò àti ẹni ọ̀run níbẹ̀. Bọ́kùnrin ṣe gbọ́ ilé, gbogbo ẹ̀rín tí ń rín, gbogbo ọ̀yàyà tí ń ṣe, gbogbo aráyá tí ń dárayá níwájú Jésù Kristi, lọ́gán gbogbo ẹ̀ pòórá. Ó bínú jáde, ọkàn rẹ̀ bàjẹ́, ó gbọgbẹ́, ó fi kanra jáde. Mọ̀ ń wò gan níjọ́ yẹn gangan, gbogbo àwọn tí wọ́n bẹ lójú ọ̀nà rẹ̀ gan tí wọ́n ti kú lójú ọ̀nà, àmọ́ iye àwọn tí ó tẹ̀ kọjá láti jáde síta, nítorí pé ìkanra àti ìbínú ló fi sí kíni ló fi kú níwájú Jésù Kristi láti lọ síta, nítorí wípé kò ṣetán àti ta gbogbo nǹkan tí ó ní. Kí ni nǹkan tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà? Kí ni nǹkan tó ní? Kí ni nǹkan tí ń bẹ lọ́wọ́ mi? Kí ni nǹkan tí mo ní tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti yọ̀ǹda, tí ò ṣetán àti yọ̀ǹda? Mo fẹ́ kó yé ọ, Ọlọ́run fẹ́ kó yé ọ, ó fẹ́ kó yé èmi náà wípé níwọ̀n bá tí wọ́n bá ti ṣetán láti yọ̀ǹda tí ń bẹ lọ́wọ́ rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí òun ṣe béèrè, yóò nira fún ọ láti lè gba ẹ̀tọ́ rẹ àti ògo àti ìpín rẹ padà. Nítorí pé kí ni tọ́lọ̀ bá ní kó yọ̀ǹda nǹkan kan, kì í ṣe pé wọ́n fẹ́ fìyà jẹ ọ́, kì í ṣe pé fara ní ọ. Ọkùnrin tẹ́ pé ọba jẹ́ nìkan tí iyè rẹ̀ ṣí ni, tí ojú inú rẹ̀ ṣí ni, kò bá ṣe gẹ́lẹ́ ohun tí Jésù sọ. Kí ni tó wò ó tó fi bínú jáde? Ó wò wípé òun wà padà di ẹni tí ó dá láìní, táìpé tẹ́lẹ̀ ń bá ní ọbẹ̀ tà kó wọ́n mọ́tò Jésù Kristi lẹ́yìn, kí wọ́n mọ́ jẹ́rìí, kó wọ́n mọ́ rí ìjọba Ọlọ́run. Jésù Ọlọ́run, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, wọn ò lè sọ pé kó mú nǹkan rẹ tó ní kó dàánù àbí kó búyàn kó wá sórí kòròfo láíláí. Tọ́lọ̀ bá ní gbogbo tó ní, ọ̀yá yọ̀ǹda rẹ̀ pátápátá fún ẹnìkan, mọ̀ wípé kí ni ìtọ́jú tí ò yọ̀ǹda, ìtọ́jú tó bèrè lọ́wọ́ rẹ̀, ìlọ́po rẹ̀ ní 10 àbí 7 ló fẹ́ fi fún ọ. Ẹ jẹ́ ká rántí Jóòbù. Gbogbo nǹkan rẹ̀ ni Ọlọ́run yọ̀ǹda fún Sátánì láti tọwọ́ bọ̀. Sátánì tí tọwọ́ bọ̀ gbogbo ẹ̀, ó sì bà gbogbo ẹ̀ jẹ́, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ Sátánì. Ṣùgbọ́n nígbà tí àkókò tó, tọ́lọ́run dá gbogbo ẹ̀ padà fún Jóòbù, nítorí pé Jóòbù dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú ayọ̀ àti dídùn ló fi yọ̀ǹda gbogbo ẹ̀, láì fi ìkanra sí, láì fi ìtara, láì fi ìbínú àti ìkanra bọ̀. A kọ́ wípé Ọlọ́run dá gbogbo ẹ̀ padà fún ní ìlọ́po méje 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 ló dá gbogbo ẹ̀ padà fún. So ẹ gbọ́ tó lórin kan sọ ni nínú àwọn olórin ilẹ̀ yìí, ó sọ wípé kí ni? Si on m'arrache l'argent, celui qui donne de l'argent, celui qui produit de l'argent est à moi. Si on m'arrache la voiture, celui qui donne voiture à moi. Si on m'arrache la maison, celui qui construit la maison à moi. Ìyẹn ni pé kí ni ìtumọ̀ rẹ̀?
Tí a bá gbowó kúrò lọ́wọ́ mi, ẹni tó ń tẹ̀wó jáde ó ń bẹ nínú mi. Tá a bá gba gbogbo tí ń ṣe ilé kúrò lọ́wọ́ mi, ẹni tó ń kọ́lé ó ń bẹ nínú mi. Tá a bá gba mọ́tò kúrò lọ́wọ́ mi, ẹni tí ń pèsè mọ́tò ó ṣe kí ni, ó ń bẹ nínú mi. Ìtọ́ túmọ̀ sí wípé kò sí ohun náà tí a lè gbà lọ kúrò lọ́wọ́ mi. Níwọ̀n bá tí mo bá sì ti fi ìrètí àti ìgbẹ́kẹ̀lé mi sínú Ọlọ́run, tí mo sì rìn nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà rẹ̀, tí mo sì gbé nínú ọ̀rọ̀ rẹ̀, tí mo sì rántí òfin àti àṣẹ rẹ̀, tí mo sì ṣàṣàrò nínú àṣẹ mi àti láṣà rẹ̀, tó yẹ pé òun nìkan ni mo ń ké pè, tí mo ń wojú rẹ̀, tí ìyà sọ́tún ìyà sósì láti tọ́ Ọlọ́run mìíràn lọ, gbogbo nǹkan tá à ń jí lọ nínú ayé mi o, àjí lọ akópamọ́ ni. Ẹni tí ń pèsè rẹ̀ ó wà ní inú mi. Ẹyọ kan ni wọ́n jí lọ, mẹ́wàá rẹ̀ ni yóò pèsè fún mi padà. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ẹnìkọ̀ọ̀kan wa. Níwọ̀n bá tí ó bá jẹ́ pé ó dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, tó ń rí pẹ̀lú Ọlọ́run, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó ń rántí ọ̀rọ̀ rẹ̀, tó ń sàṣà nínú rẹ̀ ní ọ̀sán àti òru, gẹ́gẹ́ bí ó ṣe wí pé ìwé òfin yóò gbọ́dọ̀ kó lẹ́nu rẹ̀, tó sì ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, kò sí ohun náà tá a jí lọ nínú ayé rẹ̀. Ní ìlọ́po àmọye lọ́lọ́run ó dá gbogbo ẹ̀ padà fún ọ. Kìkìdá yí pé àníṣe ìwọ tẹ̀síwájú láti mọ ìyẹn Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe wí wípé kí ni nípòkípò tí ẹ bá bára yín nínú ohunkóhun tí ẹ bá ń là kọjá, ẹ sá ti mọ ìyìn o, ká sá ti mọ ìyìn òun Ọlọ́run alààyè. Tó bá ti lè ṣe léyìí, tó kò nínú ìfẹ́ rẹ̀, tó yà sọ́tún yà sósì láti wá ìrànlọ́wọ́ àti agbára lọ síbi kankan, kò sí àní-àní. Nígbà tí àkókò bá tó, Ọlọ́run sọ fún ọ kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé, kí ni ìrìn tó yẹ kó rìn, kí ni ohun tó yẹ kó ṣe. Tó bá sì ti lè ṣe báyìí, ó rí wípé gbogbo tá a jí lọ nínú ayé rẹ̀ ní ìlọ́po àmọye la ó dá gbogbo ẹ̀ padà fún ọ. Gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé tí ò ní kú ẹyọ kan lẹ́yìn. So èyí ni òyì ọkùnrin ọlọ́rọ̀ yìí, ọmọkùnrin yìí tó bínú jáde níwájú Ọlọ́run, níwájú Jésù Kristi. Gbọ́ mi, èyí mọ kí ni tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé kó yọ̀ǹda. Tó wo wípé àdúrà wàhálà tí mo ṣe kí n tó rí kinní yìí. Wọ́n máa wo àdúrà wàhálà tó ṣe tó kó tó rí. Ṣùgbọ́n rántí wípé kí ni kò sí bó ṣe fẹ́ ṣe wàhálà àti ìdààmú tó láti rí i. Tí Ọlọ́run ò bá fún ọ rí, o ò lè ṣe kí ni, o ò lè rí nǹkan yẹn. Mo máa sọ ní gbogbo ìgbà, mo ní kò lè ní mí lára láti fi iṣẹ́ mi sílẹ̀, láti fi ohun tí mo ní sílẹ̀, níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní táyé pé fún ògo àti ìlógo Ọlọ́run ni. Nítorí pé kí ni tí ó bá jẹ́ pé Ọlọ́run bá pèsè, tí ẹ pé Ọlọ́run bá ṣe fún mi, iṣẹ́ tí mo ṣe mọ́kàn dára mi láàmú ni. Èyí ni mo mọ́ sọ fáwọn èèyàn nígbà gbogbo. Ayé rò wípé kí ni mo dìndìnrín ìmọ̀ tí mo ń ṣe ni, tó yẹ pé kí ni àwọn òjò ìsinmi tí iṣẹ́ máa ń wá, ilé pé sọ iṣẹ́ máa ń wá tí sì máa ń yọ owó gidi, ṣùgbọ́n ìgbà ilé mi máa ń kọ̀ láti dáhùn fún àwọn èèyàn láti ṣiṣẹ́. No, kì í ṣe dìdìrín, kì í ṣe ọgọ, kì í ṣe ọ̀bọ, kì í ṣe pé mo yọ̀ ọ̀bọ. Ó pè mí kí n wà níwájú Ọlọ́run ju pé kí n lọ wà níbi iṣẹ́ mi lọ. Tí mo bá wá ṣe tán, táǹfààní bá wà láti lọ ṣe, màá lọ ṣe, ṣùgbọ́n tí ìbá tí ì ṣe tán níwájú Ọlọ́run, ìlè lọ, torí wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí kò bá ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí kọ̀ọ̀kan ṣiṣẹ́ lásán ni. Bí kò bá ṣe pé Olúwa bá sọ̀lù, àwọn tí ń sọ wọ́n kàn ṣàìsùn lásán ni. Bí kò bá ṣe pé Olúwa bá pa ìlú mọ́, ó asán ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọdẹ mọ́, sọ́jà àti ajá, gbogbo ẹ̀ tí wọ́n fi ń sọ, gbogbo kámẹ́rà tí wọ́n fi ń sọ kẹ́kẹ́, asán ni gbogbo ẹ̀. Nítorí wípé kí ni Ọlọ́run ọba tó ń pèsè, Ọlọ́run ọba tó ń kọ́lé, Ọlọ́run ọba tó ń dáàbò bo ni, Ọlọ́run ọba tí ń ṣe gbogbo. Ọ̀wá ńlá kàkà wípé òun fẹ́ kọ́lé, Ọlọ́run ọkọ wàá pẹ́ bẹ́ẹ̀ lójú kan náà. So tí mo bá sọ pé ah, nítorí wípé mo nídìí owó, sọ mi gbọ́dọ̀ mọ́ ṣiṣẹ́ lọ́jọ́ ìsinmi, mo lè lọ ṣiṣẹ́ yẹn kọ́ mọ́ ìyọ̀wó, mo ti lọ ṣiṣẹ́ yẹn kọ́ yọwó, ṣùgbọ́n owó yẹn kí n má rojú tó ti fi ṣe, nítorí pé kí ni Ọlọ́run ò sí níbẹ̀. So tí ọba fẹ́ mọ, tọ́lọ́run bá béèrè kankan lọ́wọ́ rẹ̀, yọ̀ǹda rẹ̀ pátápátá, nítorí pé ohun tó ní kó yọ̀ǹda rẹ̀ yẹn, ọmọ tí yóò fi dípò rẹ̀. Ẹ má ṣe ká gbàgbé Símónì Pétérù. Jésù béèrè fún ọkọ̀ ojú omi rẹ̀ láti fi ṣe ìrìn rere. Lọ́wọ́ kan ló yọ̀ǹda rẹ̀. Nígbà tó yọ̀ǹda rẹ̀ ńkọ́, ó sọ kí ni ìgbésẹ̀ tí ó kù fún láti gbé. Ẹni tó ti fi gbogbo òru pẹja, ọ̀gá àwọn apẹja tó mẹja pa bíi kíni, ṣùgbọ́n ní àkókò yẹn wọ́n ń pa ẹja títí ní gbogbo tẹ́kíníkì tí wọ́n mọ̀, gbogbo ọpọlọ tí wọ́n mọ̀ ni wọ́n lò, wọn ò rí ẹja ẹyọ kan pa. Ṣùgbọ́n nígbà tí Jésù béèrè ọkọ̀ rẹ̀ tó yọ̀ǹda rẹ̀, tí Jésù ṣe tán, Jésù sọ̀rọ̀ àṣẹ àti agbára jáde.
Ó gba ọ̀rọ̀ yẹn gbọ́, ó sì ṣe. Ẹgbọ́n tí wọ́n súnmọ́ ní ọ̀sẹ̀ lẹ́yìn rẹ̀, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja jáde nínú omi débi pé àwọn ya mo dé nígbà tí wọn ò lè dá kó, wọ́n tún ránṣẹ́ sí àwọn yòókù wọn nínú ọkọ̀ kejì pé kí wọ́n wá. Àwọn yòókù náà tún wá. Ọkọ̀ kìíní àti ọkọ̀ kejì ó sì kún bámbám. Síbẹ̀síbẹ̀ wọn ò rẹja yẹn kó tán, débi wípé ibi tí wọ́n kó ẹja yẹn pọ̀ dé, ọkọ̀ gangan bẹ̀rẹ̀ sí í rí. So tó bá yọ̀ǹda ohun tí Jésù béèrè lọ́wọ́ rẹ̀, ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, gba ìpè kí ni ọ̀sán kankan nù, ṣùgbọ́n o tún rí ọ̀pọ̀lọpọ̀ ni àwọn nǹkan tọ́lọ̀ mọ́ ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa nígbà míì wípé ká yọ̀ǹda yẹn láti fi rọ́pò ọ̀pọ̀lọpọ̀ nǹkan, láti fi gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni, kì í ṣe láti fi dá wa lóró. So fún ìdí èyí, ó fẹ́ gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ àti ògo àti ìpín rẹ̀ àti ire rẹ̀ padà. Ọlọ́run ti ṣetán láti gbà fún ọ, ó sì ti bẹ̀rẹ̀ sí gbà padà fún ọ. Agbára àti ohun gbogbo tí o ní láti gbà, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún ọ. Ohun tó nídìí náà ni wípé kí ni túbọ̀ tẹ̀síwájú láti máa béèrè kí ni ìgbésẹ̀ tó tún kàn, kí ni tó tún kù mí láti ṣe. Bí ọkùnrin ṣe ṣe níbẹ̀rẹ̀, ó béèrè kí ni tó yẹ kó ṣe. A sọ fún pé àwọn nǹkan tó yẹ kó ṣe ni. Ó ní mo ti ṣe léyìí. Ok, ibo ló kù sí? Ó ní ibi tó kù sí ni. Àmọ́ iye yòókù ó ti ṣe gbogbo ẹ̀. Ẹ wá wo bí ẹyọ kan ṣoṣo tó kù sí. Ìwọ náà ti bóyá ìwọ náà bó ṣe ṣe kẹ́yẹ pé ìwọ náà ó ti gbé gbogbo àwọn ìgbésẹ̀ pátápátá tọ́tọ́tọ́ yìí láti gbé. Ibi tó wá kù sí tó ní kó gbé ìgbésẹ̀ kan, ọwọ́ àtàkùn oníkòsí tọ́jọ́. Gẹ́gẹ́ bí àwọn kan sì mọ̀ sọ, ta lọ́mọ bí mo ṣe jìyà, ta lọ́mọ bó làwọn ṣe sọ́fà, bó làwọn bó làwọn ṣe jàjàbọ́ táwọn fi débi tí wọ́n dé. Ẹnìkan àmọ́ sọ wípé kó wọn mọ mú nǹkan tòun láti mọ fi ràn òun lọ́wọ́ láyé, kóun náà kọ́ lọ jàjàbọ́ gẹ́gẹ́ bí òun ṣe jàjàbọ́, kóun náà kọ́ mọ bóun yóò sì yanjú ara rẹ̀, tóun náà yóò fi kíni, yóò fi là. Gbọ́ mi, gbogbo wọ́n tó bá ṣerú rẹ̀, mo lè fi gbogbo ẹnu àti gbogbo ẹ̀yà sọ fún wípé o ò wù ọlọ́gbọ́n pàpà, iyì rẹ ò ṣí. Nítorí pé tí iyì rẹ bá ṣí, ò ní wùwọ́ òmùgọ̀, ṣùgbọ́n ó wùwọ́ ọlọ́gbọ́n. Ìwọ ọlọ́gbọ́n ni kíni wípé kíni ọmọ rántí wípé kì í ṣe agbára rẹ lóòótọ́, ọ̀dààmú ọ̀sọ́fà, ṣùgbọ́n agbára rẹ kọ́ ló fi ta ló fi bọ́ sí gbangba. Agbára rẹ, ọgbọ́n ìmọ̀ àṣeyọ kọ́ ló fi dẹni tó tayọ. Agbára ọgbà tí màá yọ kọ́ ló fi dẹni tó ṣe kíni, tó rí ọ̀nà àbáyọ, tó fi dẹni tó rógolo. So Ọlọ́run ló wà nídìí rẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ló wà nídìí rẹ̀, mọ̀ ibi pé kíni, nítorí kí àwọn kan kún lè ti paṣẹ tẹ́ náà dìde lọ́lọ́run fi mú, lọ́lọ́run fi ń fa àyè gbà ọ́ láti lè rógolo. Nítorí pé kí ayé àwọn kan kó lè di, kó lè gba ìgbàlà, káwọn kó lè jẹ́ ní tí ọmọ yẹn náà lógo, kí o tún lè kí wọn náà kó lè ní ìṣúra ní ọ̀run, lọ́lọ́run fi ṣe kíni, lọ́lọ́run fi fa àyè gbà ọ́ láti jẹ́ pé kí o lè rógolo. So kì í ṣe pé kó lè má fi gbéra rẹ ga, kì í ṣe pé kó lè má fi fẹ́ra rẹ hàn, kì í ṣe pé kó lè má fi ṣèrègùn lórí àwọn kan, kì í ṣe pé kó lè má kí wọ́n lè má ròyìn rẹ wípé ah, ìwọ ló ṣe kí, ìwọ ló ṣe kí. No, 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 no. Nítorí kí àwọn kan kí wọ́n lè ti pàṣẹ rẹ jẹ́ ní ìgbàlà, wọ́n sì lè mọ ìyẹn lọ́nà lógo ni. So fún ìdí èyí, jẹ́ kí iyè rẹ kó ṣí báyìí, padà sọ́dọ̀ Ọlọ́run, képe, béèrè fún ìtọ́ni àti ìkọ́ni rẹ̀. Kí ló kù ọ́ kù láti ṣe? Nítorí pé ó sì wà nínú ewu níwọ̀n bàtọ́ bá sì jẹ́ wípé kí ni ò ṣetán láti ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè. Ó sì tún wà nínú ewu. Ọlọ́run tó ní ipá àtagbára láti dá ọ padà sí ilẹ̀ ẹlẹ́ pátápátá, débi wípé kí ni kò sì sí nǹkan tó fẹ́ ṣe, ò lè dìde mọ́. Kí èèyàn má bàa rí bẹ́ẹ̀, ṣàtúnṣe ọ̀nà rẹ ní gbogbo gbà, ní gbogbo ọjọ́. Mọ béèrè fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Ó sì rí wípé ojoojúmọ́ lọ́mọ lé bá ló sì mọ gbà padà, ojoojúmọ́ lọ́mọ lékè ló sì mọ tayọ, ojoojúmọ́ lògo lọ́mọ buyọ, ojoojúmọ́ lọ́mọ dálágbára, ìjẹ́ pé ẹnikẹ́ni ò ní sí láti jà ọ́ lólè àti láti kó ọ lẹ́rù mọ́. Fún ìdí èyí, nítorí pé Ọlọ́run ti ṣàṣepayọ̀ nínú ayé rẹ, ó sì ti bẹ̀rẹ̀ sí ní kọ́ láti tọ́, láti mọ sí ọ níyè sí, láti mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀tun iyì mi tó tún ṣí, fún ọ̀tun iṣẹ́ ìgbàlà tó tún ṣe láyé mi nípa sísí mi níyè láti máa àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe láti lè gba gbogbo ẹ̀tọ́ mi padà àti láti má ti jẹ́ nílẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o fún àkọ́tún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepayọ̀ tí wọ́n ṣe inú ayé mi nípa ṣíṣí mi níyè láti lè mọ àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe, láti mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ fún mi láti tó yẹ fún mi láti mọ gbé, àní láti mọ lè jẹ́ ẹni tí ó pàdánù ìjọba ọ̀run, pàápàá jùlọ láti lè lépa àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi padà, láti má lè jẹ́ ẹni ilẹ̀ mọ̀ bí kò sí pé ẹni tó ń lékè, tó ń ga, tó ń gba ìgbéga nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo júbà rẹ, mo ṣe ọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi lórúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé kí ni ìfẹ́ ńlá ló ní sí mi, tí ò fi ń sí mi níyè lójoojúmọ́, tó fi ń kọ́ mi lójoojúmọ́, tó fi ń darí mi lójoojúmọ́, láti lè mọ ọ̀nà tó tọ́ àti ohun tó yẹ àti ohun tó kù mí kù láti ṣe. Fún gbogbo wọ̀nyí, mo mọ̀ lóore o. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, nítorí pé mi mọ̀ lóore o fún gbogbo oore tí wọ́n ṣe fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti mọ mú mi, láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ fọ̀rọ̀ rẹ bọ́ mi, láti mọ sí mi ní òde ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, láti lè mọ kí ohun tó yẹ fún mi láti ṣe, àní gbèsè tó yẹ kí n gbé, ibi tó yẹ kí n rìn sí, àti ibi tó yẹ kí n yà sí, bó lọ ṣe kí n mọ ṣe gbogbo. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ mímọ́. Ìfẹ́ ńlá ni èyí, èyí tí wọ́n fẹ́ mi, èyí tó fi ń kọ́ mi, tó fi ń tọ́ mi, tó fi darí mi, tó fi ń fẹ́ àti tó fi ṣàṣepá ìlú ayé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọdún ọba àwọn ọba, mo ṣe ọdún olúwa àwọn olúwa. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ Ọlọ́run àtóbi jù. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga àti ìṣeré mi tí wọ́n ṣí, pàápàá jùlọ fún agbára tí wọ́n gbé wọ̀ mí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí mo ti gbọ́ ní àkókò wọ̀nyí, láti lè kọlù àti láti lè kọ, láti lọ, láti lè parun, láti lè gbà, láti lè lé bá àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ẹ̀kọ́ yìí bí ètò ọ̀tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti sọ mi dalágbára àti aṣáṣe àti ọṣọ tó ṣe nínú rẹ, àyè láti lè kọlù, láti lè lọ̀lọ́lọ́, àyè láti lè parun, àyè láti lè lébá, àyè láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo mi àti pé mi padà, àyè fún gbogbo ilẹ̀kùn ọ̀run, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣe rere mi pátápátá, èyí tí wọ́n ṣe fún mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, nípa ṣe ohùn rẹ àti ẹ̀kọ́ rẹ tó mú gbọ́ ní òun rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. Bàbá gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. Èmi yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Olúwa, fún ẹ̀kọ́ rẹ tí ó ṣe bí tí ó tó fi kọ́ mi nípa ìfẹ́ ńlá tó ga tó pọ̀ tó ṣe bí tí ó dákàwé tó lè pé tó lè tí wọ́n fi fẹ́ mi, àyè láti sí mi níyè, àìní sọ gbogbo tọ́tọ́ àti ohun tó yẹ láti ṣe, àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti ṣe, àyè láti lè mọ kọlù, láti lè mọ lọ̀lọ́lọ́, láti mọ gbogbo tí ń ṣe ewu àwọn ogun, àwọn wàhálà tí ń bẹ ní ojú ọ̀nà gbogbo ọ̀run, àyè láti mọ lé bá, àyè láti gba gbogbo ẹ̀tọ́ mi padà, láti ṣí fún gbogbo àwọn ilẹ̀kùn òbùkún, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ṣe ògo tí wọ́n ṣe pàpàtà ìjẹ́nìkẹ́ni ló ti mọ. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ títí lè bí ọmọ yẹn tó mọ̀ ní orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, fàánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà dídá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o. Lórúkọ Jésù, fàánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ àtàánú rẹ dà, bàbá, fi bá mi ṣe. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá àìṣedéédé mi jì mí o. Olúwa, sọ mi di mímọ́. Bójú wọlé láti òkè wá, bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi. Dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún látọ̀dọ̀ rẹ wá. Bàbá, ṣàánú fún mi. Olúwa, fi oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nípa àánú oore ọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, kí ni ohun gbogbo tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àìdára, fi ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́ pátá. Gbogbo tó lè jẹ́ àmì àti àpá òkùnkùn àti gbogbo tó lè ṣe iṣẹ́ yòókù tí ń ṣe ti òkùnkùn lára mi, kí gbogbo wọn kó ṣí dànù, kó parẹ́, kó gbiná dànù. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mi, fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi tẹ́sẹ̀ mi lè tẹ̀ láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ayérayé Bàbá, àní kéde àwọn nǹkan tí a kọ nípa mi, àní níbi ní búburú ní àdára, èyí tí kì í ṣe iye tí a gbé fún ìdálẹ́bi, fún ìdálẹ́bi, fún ìfinisùn mi ni ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pápátá. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òròfẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́, gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, àì láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ fi dá mi lẹ́jọ́, àì láti mọ fi dá mi lẹ́bi. Ó Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òròfẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá, ó yá fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o ní orúkọ Jésù Kristi, yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún o nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Ọlọ́run ayérayé, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo ohun tó lè jẹ́ àmì àti àpá àti gbogbo òní òkùnkùn lára mi, gbogbo tó lè jẹ́ iṣẹ́ àwọn ìgbà àwọn ìka àti òkùnkùn lára mi, ó yá kó ṣí dànù, kó gbiná dànù, kó bá kó lára mi, kó ṣí dànù kó lára mi, kó gbiná dànù sẹ́. Ó yá ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ ọ̀tá ìṣòkò sí àgbàdà ọ̀ka àti ìka àti ìgbó ìpínlẹ̀ ayé mi, ó yá kó bàjẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀, nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ, Bàbá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ kàn sí Ọlọ́run, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní nítorí ìṣeun ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró títí láláì, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo onídùúmọ̀ lè dé láyé, àní nínú gbogbo tí wọ́n máa ṣe níbikíbi gbogbo, Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre, fẹ̀jẹ̀ Jésù gbà mí là, ó yá fẹ̀jẹ̀ Jésù dá mi láre níwájú ènìyàn gbogbo, àní níbikíbi ó kiri ládé kiri dé láyé, àní nínú gbogbo tí wọ́n máa ṣe níbikíbi ó kiri wà, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre ṣe, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù kan fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá Bàbá fi dá mi láre, fi gba gbogbo sísà sí òkun jẹ láàrin bọ́bátà, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi ba gbogbo, fi pa gbogbo àkọsílẹ̀ yòókù tá a kọ nípa mi níbi, ó yá fi pa wọ́n rẹ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ béèrè fún ìtọ́ni àti ìkọ́ni nígbà gbogbo láì sinmi àti láṣàlẹ̀, èyí tí èmi ò fi lè ṣí, tí fi lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àtòyé láti lè máa wojú rẹ fún ìtọ́ni àti ìkọ́ni nígbà gbogbo, èyí tí èmi sì lè máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìwọ bá ṣe, gẹ́gẹ́ bí ìwọ bá ṣe sí mi ní, gẹ́gẹ́ bí ìwọ bá ṣe dá mi lóhùn sí lórí ìdáhùn tí ìwọ bá fún mi láti lè gbé ìgbésẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Atóbijù, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí, èyí tí mo fi lè pọ̀ ní ìtara àti ìgboyà, àyìn láti lè máa wo ojú rẹ nígbà gbogbo fún ìtọ́ni àti ìkọ́ni, àní fún ìdarí, fún ìfinimọ̀nà, èyí tí mo fi lè máa ké pọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní fún ìtọ́ni, fún ìkọ́ni, fún ìdarí, fún ìfinimọ̀nà nígbà gbogbo, èyí tí mo sì lè máa ṣe gbogbo, àní gẹ́gẹ́ bí ohun tí ìwọ bá sọ, tí ìwọ bá sọ fún mi, àní gẹ́gẹ́ bí ohun tí ìwọ bá pa láṣẹ fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Gbogbo ọdún mi lọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ pọ̀ sí ní agbára ní ẹ̀mí mímọ́ nínú rẹ, láti lè mọ wà níbi tó bá yẹ kí n wà, láti lè mọ dúró níbi tó bá yẹ kí n dúró sí, láti lè mọ gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ ní ojú ìwọ Ọlọ́run alààyè àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbó wọ̀ mí lódidi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún olódidi. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dáwọ́ agbó wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè mọ wà níbi tó bá yẹ kí n wà, èyí tí mo fi lè mọ gbé ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé, èyí tí mo fi lè mọ ṣe ohunkóhun kan tó bá yẹ kí n ṣe, àyè tí mo fi lè mọ jókòó níbi tó yẹ kí n jókòó sí, àyè gẹ́gẹ́ bí ìlànà ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí rẹ, àyè gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ, Ọlọ́run ayé rẹ, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbó wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbó wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbó wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ṣe, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè.
Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní nira fún mi, tí ò fi ní ṣòro fún mi láti máa ṣe gẹ́gẹ́ bí ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ mi, láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ohun tí ó bá béèrè lọ́wọ́ mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ẹ gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti ọ̀rọ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè ní ìgboyà àti tara láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ̀ àti gẹ́gẹ́ bí èyíkéyìí tí wọ́n bá béèrè lọ́wọ́ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mo fi lè máa ṣe ohun gbogbo àní gẹ́gẹ́ bí èyíkéyìí tí wọ́n bá béèrè lọ́wọ́ mi láti ṣe, gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n bá pẹ́ fún mi, àní gẹ́gẹ́ bí àwọn ohun tí wọ́n bá fi kọ́ mi, tí wọ́n bá fi hàn mí ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè jẹ́ iná àrá àti àpáta dìgbò nínú rẹ̀, láti máa kọlu gbogbo tí í ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo àti gbogbo agbára wọn, láti máa lọ̀ wọ́n lúlú àti láti máa jó wọn teru teru. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì o. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí o. Ọlọ́run àwọn ọmọ ogun o, yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi àdé ìmọ̀ bẹ̀rù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Nínú rẹ̀ yá sọ mi di iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀. Àìní rẹ̀ kí n di iná àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀. Àì láti máa kọlù, àì láti máa lòlòló, àì láti máa jọrun, àní gbogbo tí ń ṣe ègún, èpè, májẹ̀mú rẹ̀ àti ọ̀tá àti gbogbo agbára àti sítán àti àrékérekè wọn gbogbo pátá níbikíbi ó kò gílẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo nínú àjò mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di iná àrá àti àpáta dìgbò nínú rẹ̀. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di iná àti àrá àti àpáta dìgbò nínú rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yà sọ mi di iná àti àrá àti àpáta dìgbò nínú rẹ̀. Àì láti máa kọlù, àì láti máa lọ̀lọ́lọ́, àì láti máa jọrun, àì gbogbo tí ń ṣe ègún, èpè, májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára sísá gbogbo nígbà gbogbo níbi gbogbo yóò kiri jẹ́ láyé. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ iná àrá àti àpáta dìgbò nínú rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹnikẹ́ni tó bá kọlù mí kó di fọ̀ tútù, èyíkéyìí tó bá sì kọlù kó mọ di ìlọ̀ lulú. Yẹn ni pé agbára tí a kì í robi sí, tí a kì í tètè, tí a kì í gbógun tí a kì í ọlẹ́, tí a kì í ní lára, tí a kì í ní lára, èyí tí a kì í pè pàdé bí lórí rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá àṣà ti kọ́ wípé àìní ìwọ ní àpáta ìdìgbòlù, ẹnikẹ́ni tó bá kọlù afọ́jọ́, ẹnikẹ́ni tó bá tí wọ́n bá ṣe kọlù lòlòlò. Bẹ́ẹ̀ ni a kọ́ wípé iná ṣáájú orísun ìjọ gbogbo àwọn táwọn èyí tí mo ṣe ké o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bì fún gbé wọ̀ mí lójijì. Nínú rẹ̀, ọ̀yà sọ mi di iná àrá àti àpáta àti gbòòlù nínú rẹ̀, èyí tí a kì í di yọlọ́, tí a kì í náírà, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì, àìní kíbi yóò gbogbo yóò kó òkè yẹn wá, àìní gbogbo ẹni yóò kó òkè jẹ, àìní tí wọ́n bá jìjọ ogun àbí ní àwọn àìní kí wọ́n sọ fún àwọn aṣọ ọmọ. Bàbá, sọ mi di iná àti àrá àti àpáta àti gbòòlù nínú rẹ̀, àìní kí tí a kì í gbógun tì, èyí tí a kì í náírà, tí a kì í dènà jẹ owó. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mi ó rí ìjàmbá, àìní kí tó bá kọlù ó tó kàn jẹ́ gbọ̀n. Bàbá, iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì o. Àìní sọ mi di alágbára àti àpáta àti gbòòlù àti iná nínú rẹ̀, àìní tó yẹ pé gbogbo bí kí bá ti kó àwọn jọpọ̀ nípa bí ní ti búburú nípa tèmi, èyí náà tààrọ̀ yọ àníyàn mọ̀ta wọlé ó sì mọ ọrùn níbẹ̀. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa kún fún agbára àti agbára rẹ̀ ṣe, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ lè bá, èyí tí mi fi lè mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ lè bá, èyí tí mi fi lè mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi tẹ̀lé-tẹ̀lé láìkú ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Lágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ bá tí kì í lẹ́yìn ká tó mú ni mo bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ fún gbé wọ̀ mí lójijì. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Olúwa, èyí tí mo fi mọ lé bá, èyí tí mo fi mọ gbà padà ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpè mi, èyí tí ẹnikẹ́ni ò ní lè dá mi lórí àbí dí mi lọ́wọ́. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ lé bá, èyí tí mo fi lè mọ gbà padà, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpè mi àti ire mi, àìlọ́wọ́ ẹni yòówù kò wù kó lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, bàbá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àti òfin kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà keje. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ògo, ọlá, ẹwà, wúrà àti fàdákà tó ń rere gbogbo. Èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ògo, ọlá, ẹwà, wúrà àti fàdákà tó ń rere gbogbo lọ́pọ̀lọpọ̀, tó bẹ́ẹ̀ gẹ́ tí kì í ṣe láti gbà, débi pé àmọye ènìyàn igba lọ́nà igba, àwọn náà tó mọ jàǹfààní nínú rẹ̀, táyé tiwọn náà tó mọ gbàgbàrà táyé nípasẹ̀ titi wọn náà, àmọ́ àwọn ènìyàn náà tí wọ́n tó mọ rí gbàlà pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ láti mọ kórè ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ kórè ayọ̀, èyí tó lógo tó lọ́lá tó kún fún àti fàdákà tó rere gbogbo pátá, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ayérayé, ó yá gbé wọ̀ mí lójijì. Àní tí mo fi lè mọ kórè ayọ̀, èyí tó kún fún wúrà fàdákà òrere lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà, débi wípé àmọye ènìyàn lọ́nà igba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ògo àtagbára àti ìgbàlà rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ṣiṣẹ́ wọn náà, àmọye àwọn ènìyàn náà tí wọ́n tún mọ jẹ́ nígbàlà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún wúrà fàdákà àti ohun rere gbogbo, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Kọ́kọ́ mo báyìí, mo fa ìjọba yín ya. Gbogbo ẹ̀yin ègún, èpè àti májẹ̀mú àti gbogbo ìjọba Sátánì, mo fa ìjọba ya, mo dáná sun yín, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi padà kó ní kàwọ́ yín tèlé tèlé láì kó ẹyọ kan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ìjọba Sátánì, ègún, èpè àti májẹ̀mú àti òkú gbogbo, àní mo fa ìjọba yín ya, àní mo dáná sun yín, àní mo fa pẹpẹ yín ya, mo dáná sun, àní mo fa gbogbo ìjọba yín ya, mo dáná sun, mo fa gbogbo tí ń ṣe pẹpẹ yín ya, àní mo dáná sun ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi tẹ̀gbà, àní mo gba gbogbo ẹ̀ padà tèrètèrè, mo gba gbogbo ẹ̀ padà láìpẹ́ ẹ̀kan, mo gba gbogbo ẹ̀ padà, àní láìkù sí kankan, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti mi padà kó lọ́wọ́ yín. Àní tó pé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní iná Olúwa tí ń ṣáájú rẹ̀ tí sì ń jó gbogbo àwọn ẹ̀rọ, àní mo lò ní orúkọ Jésù Kristi, mo fa ìjọba yín ya, àní mo dáná sun yín, mo fa pẹpẹ yín ya, àní mo dáná sun náà. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo àti ìpín mi àti ìpín pàpàtà láìpẹ́ ẹ̀kan lórí ọkọ̀ lọ́wọ́ yín, àní ojú yóò fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ó yá padà sínú mi. Èmi ni mo ní ọ, mo ṣetán láti lò ọ́. Gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìṣerere mi, mo rán àṣẹ jáde láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ó yá padà sínú mi, nítorí pé èmi ni mo ní ọ, mo ṣetán àti lò ọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àní bí ìlọ ọjọ́ mi ṣe mọ̀, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi gbogbo, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá padà sínú mi, ó yá padà sínú ayé mi, ó yá padà sínú mi, ó yá padà sínú ayé mi, láì pẹ́ ọkọ lẹ́yìn, àní tó pé mo ṣetán láti lù ọ́ sẹ̀, ní orúkọ Jésù Kristi, ó yá gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi àti ìpín mi àti ìgbéga mi, níbi gbogbo yòókù lọ, àmọ́ rán àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run jáde báyìí, àmì sí ọ, ìjọba ọ̀rọ̀ gbọ́rọ̀ àti gbogbo orúkọ rẹ̀ náà, àti ṣe gbogbo ṣe tèmi náà ṣe, àti sọ pé ọmọ aláṣẹ ìdíkẹ́ mi kí n bá gbogbo ṣọwọ́ rẹ̀, ó yá padà sínú ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi, ó yá padà sínú ayé mi, àní mo ṣetán láti lọ, èmi ni mo ní, ó yá padà sínú ayé mi tẹ́ ní orúkọ Jésù Kristi, àní mo ṣetán láti lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ògo ayé mi, àṣẹ ni o, kì í ṣàbà. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Bí ọjọ́ ṣe ń yọ tuntun ní ojoojúmọ́, ó yá bẹ̀rẹ̀ sí fọ̀ tuntun jáde fún mi, bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi lójoojúmọ́, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga ní ọ̀tún ní ọ̀tún fún mi ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, ànígbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, àṣẹ ni o, kì í ṣàbà. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá bẹ̀rẹ̀ sí fọ̀ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga ní ọ̀tún ní ojoojúmọ́ fún mi. Èyí tó rí wípé kí ni ojoojúmọ́ ni ọjọ́ tuntun yọ, àní ojoojúmọ́ ni ọ̀run tuntun yọ. Àní bí mo ṣe pa ní àṣẹ ìwọ ògo ayé mi, àní gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, àṣẹ ni kì í ṣàbà o. Ó yá níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí fọ̀ tuntun ní fún mi ní ojoojúmọ́. Àní níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi ní ojoojúmọ́. Níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí lọ fọ̀ fún mi ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́. Ó yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún mi ní ọ̀tún ní ojoojúmọ́. Owó ògo ayé mi, àní àṣẹ ni mo pa, kì í ṣàbàṣẹ. Ìjọ pọ́lọ́ ti ṣe gbogbo ṣíṣe tẹ̀mí àṣẹ pé àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí wà jìnnà kan kò sí fún mi mọ́. Èyí mo ṣe pa ní àṣẹ, ó yá níbi gíga ní ọ̀tún ní ọ̀tún, ó yá lọ mọ fọ̀ fún mi níbẹ̀. Àní níbi gíga ní ọ̀tún ní ọ̀tún, ó yá lọ mọ fọ̀ níbi gíga, lọ mọ fọ̀ fún mi níbẹ̀. Àní orúkọ Jésù yá ní gbogbo ìgbà, ní gbogbo ní òdodo, ó yá mọ yọ tuntun fún mi lójoojúmọ́. Ìjọ pé ọjọ́ gbogbo yọ tuntun lójoojúmọ́ ni, àní ilé ọjọ́ kan kì í mọ́, àní kọ́ mọ́ yọ tuntun. Ó yá ìwọ ògo ayé mi, á bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi lójoojúmọ́. Ó yá bẹ̀rẹ̀ sí tàn fún mi ní ọ̀tún lójoojúmọ́, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún mi ní ọ̀tún lójoojúmọ́. Ní ó bá ti ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, ohun gbogbo tí ó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí láti fi tọ̀ lẹ́ tá fi pàdé ara wa, láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mọ gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo nígbà gbogbo. Ọ̀yá, nítorí pé a ti dá mi láti dá ayé láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi fẹ́ni kankan wa mọ́. Ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ wá, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bá a ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá, ohun tó máa ṣẹlẹ̀, àwọn ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí láti fi tọ́ mi sí fi tọ̀ yín lọ, àti tàbí pàdé ara wa, láti jíṣẹ́ ayọ̀ fún mi, láti mọ mú ìran rere gbogbo mi wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo pátá, láti mú ògo mi búyọ pátápátá, láti sọ mí di ológo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ rárá, láti sọ mí di ogun láti ẹnikẹ́ni lójú kún ó borí. Nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi fún yín fún èmi náà mọ́. Ó yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àwọn tó máa ṣẹlẹ̀ yẹn, tẹ́fì tọ́mọ, tẹ́fì tọ́mọ, tẹ́fì jíṣẹ́ àmì kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Látọ̀kọ̀ yẹn, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, gbogbo ẹ̀yin anínára, ẹ̀yin alátakò rere, ẹ̀yin tí inú yín kò gbà kan dùn sí orere, ẹ gbọ́, gẹ́gẹ́ bí iná ti rọ yìnyín iná lé Sódómù àti Gòmórà lórí nítorí ìwà búburú wọn. Ọ̀yá, ẹ̀yin náà, èmi náà pé iná àti yìnyín iná lé yín lórí. Àgẹ́gẹ́ bí Sódómù àti irun dànù, ọ̀yá, ẹ̀yin náà ẹ̀rùn dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin ayọnilẹ́nu, ẹ̀yin anilára, ẹ̀yin afòrẹ́ni, ẹ̀yin alátakò rere nínú ayé mi, ní iṣẹ́ ìṣe ìjọba àwọn ènìyàn nínú àgbo ṣe tèmi wọ́n bàtà àìnínú ìdílé mi. Iná tó dàpọ̀ mára ni mo pe o, àní yìnyín iná èrè tó ètò sódò àti Gòmórà àrùn ọ̀yà àníkọ́ bẹ̀ sọ̀rọ̀ ìlú lórí àti ẹ̀yà àti gbogbo agbára yín ọ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí kọ́ bẹ̀ sí ròyìn dànù pápátá àìláì kù síbi gangan. Èyí tó pé àárọ̀ yìí lọ́rùn yìí náà ní Sódómù àti Gòmórà lórí ó sì rún dànù láì kó ohun kan. Mo ní gbogbo ẹ̀yin ayọ́lẹ́dá níra fún gbogbo ayé, gbogbo ẹ̀yin alátakò rere àti ògo rere ayé mi sẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín o, iná àti yìnyín náà ni mo pè lé lórí o. Ẹ̀yà àní ẹrú kó ròyìn dànù pápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín ní kó ròyìn dànù pápátá, àní ẹ̀sùn dànù láì kò síbi kankan, àní ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun ní òwúrọ̀ yìí, fún títóbi àti agbára ti wà láàyè rẹ ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Ọ̀yá síwájú àti síwájú, wá túbọ̀ jẹ́rìí agbára rẹ sùn, wá túbọ̀ gba gbogbo ògo sùn. Ọ̀yá ilé mi mímọ́ àti agbára àti àṣà àtijọba rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ fi amọ̀nà ju bó ṣe ń ṣe lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná ẹ̀mí mímọ́, dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ èyí tí wọ́n ti sọ̀kalẹ̀ tó fi ṣe àṣepá ìrìnà ayé nìkọ̀ọ̀kan wa àti àwọn tó bá tẹ́ tó gbọ́ àti wọ́n wò wá, fún gbogbo rere ayọ̀ tó ti ṣe nínú ayé nìkọ̀ọ̀kan wa, àní fún gbogbo òkúta ẹnìkan tó ti bẹ̀rẹ̀ sí dá padà fún agbára àti lẹ́yìn tí o ti gbèrò kan láti mọ gba gbogbo rere padà. Olúwa o ṣé o, ológo jùlọ o ṣé o, ìjìnlẹ̀ fẹ́ o ṣé, àtòjì gbogbo ògo yẹn láti forúkọ rẹ. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí síwájú àti síwájú, ẹ̀yà mo gba gbogbo ògo lọ, ẹ̀yà mo gba gbogbo yìí lọ, látúbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti tóbi àti wà láàyè rẹ, ẹ̀yà túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, àtúbọ̀ darí wa bó ṣe darí wa lọ, àtúbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi amọ̀nà, láti mọ sí wa ní òní ọ̀tún lójoojúmọ́, pàápàá jù láti mọ sọ wọ́n dalágbára nínú rẹ, aláṣà tó lọ́sẹ̀ wọlé nínú rẹ. Olúwa sọ iná ẹ̀mí mímọ́ àtagbára àti àṣẹ rẹ kalẹ̀ kí gbogbogbò yóò sì mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ òṣèlú pé ìṣeré. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí lè ro ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ, ẹ̀rù jẹ̀jẹ̀ o. Bàbá mi àtọlọ́run mi, alágbára ńlá, fún mi nírànwọ́ rẹ, ológo dídán, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Aṣọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí láti mọ ẹ̀yìn. Adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Lẹ́ẹ̀kan sí síwájú àti ọjọ́ yà mọ́ gba gbogbo ògo lọ títí láwọn mọ ènìyàn láwọn gbọ́ orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀ láti ìsinsìnyí lọ, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Ilẹ̀kùn ògo gbé gẹ́gẹ́ kọ̀ọ̀kan ó ṣí pátápátá. Agbára àti okun àti Ẹ̀mí Mímọ́, ìmísí ọgbà àti màtí Ọlọ́run alààyè láti lè mọ gbé ìgbésẹ̀ tọ́tọ́ àti ìgbésẹ̀ tó láti mọ ohun tọ́tọ́ àti láti ṣe ní àkókò tó ní àkókò tó yẹ láti lè gba ẹ̀tọ́ wa padà kálukú wa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ tí wọ́n mímọ́ ó yọ̀ǹda rẹ̀ fún wa. Láti àkókò lọ, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí lé wọn bá, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ rẹ̀ padà, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rógo lò. Kò sí ìjákulẹ̀ àti ìdààmú àti ẹ̀gàn àti àbùkù àti òṣìṣẹ́ láyé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Àlàáfíà gbígbà tó lójú tẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ mi ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ rẹ̀.
Àmín,